Hallelujah. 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 Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ rẹ̀ o. Fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ní Jésù ṣe o, onítọ́jú ayé mi ò mà ṣe o. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ń ṣe. Ọlọ́run á yìn ọ́. Wọ ìmọ́lẹ̀ ayé, á gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. We thank you, Lord. We exalt you. We magnify you. A gbé ọ ga fún ohun tó ń ṣe o. Olùgbàlà, á gbé ọ ga fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé wa. Ọlọ́run ó ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, á yìn ọ́. Lord, we thank you. Lord, we honor you. Wọ́n la fi gbogbo ọpẹ́ fún, wọ́n la fi gbogbo ìyìn fún. Fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Jésù ṣé o. Let's lift our voice and begin to bless him. Let's glorify the name of our God. Let's say to him, Jesus, we thank you, we honor you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ rẹ̀ tó fún wa o. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Onítọ́jú ayé mi ò mà ṣeun. Ọba tó gbà mí lọ́wọ́ ìyà, ọba tó gbà mí lọ́wọ́ ẹkún. Let's lift our voice and begin to bless him. Let's say, Lord, we thank you. We honor you for your grace, of your kindness in our life. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Onítọ́jú ayé mi ò mà ṣe é. Ó tó gbà mí lọ́wọ́ ìyà, ó ṣé o. Ó tó gbà mí lọ́wọ́ ẹkún, ó ṣé o. Kábíyèsí, ó ṣé o. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Ọlọ́run, a fọpẹ́ fún ọ. Ìwọ ló tó gbéga, ìwọ ló tó fi gbogbo ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá tó fún ọ. Pé Jésù ṣé o, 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 Jésù ṣé o. Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà yìn ọ́, Olùgbàlà ó máa ṣe o. Father, we thank you. Lord, we honor you. Lord, we worship you. We exalt you, O God, for your grace in our life. A gbé ọ ga fún oore ọ̀fẹ́, a gbé ọ ga fún àánú pé Jésù ṣé. Lord, we thank you, O God. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fìyìn fún ọ. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún ọ. Dúpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Jésù ṣé. We thank you, O God. We honor you, Jesus. Wọ́n la gbéga, wọ́n la gbogbo ògo fún, gbogbo ọlá. Ìwọ Alpha àti Omega. We thank you, Father. We honor you, Jehovah God. Wọ́n la fi gbogbo ògo fún. Let's thank him. Let's lift our voice and bless his holy name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ̀ sẹ́ o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀, dúpẹ́ fún ọwọ́ ògo èyí tá a rí gbà níwájú rẹ̀. Jésù mi ò mà ṣeun. Jésù mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lift your voice and bless him. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. We thank you, Lord, for the grace. Wọ́n la fi gbogbo ògo yìí fún ọlá, gbogbo èèyàn, gbogbo ògo, gbogbo ọlá ó yẹ Ọlọ́run. Thank you, Jesus. Thank you, my God. Thank you, Jesus. Thank you, my King. Wọ́n la fi gbogbo ọlá fún ẹlẹ́rù ní o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him for the love that locate you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó wọ́ ọ rí. Dúpẹ́ fún àánú tó gbà ọ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. We honor you, God. A fìyìn fún ọ. A fìyìn fún ọ. Ìwọ Alpha àti Omega, a fìyìn fún ọ. Ìwọ Ọlọ́run ìgbàlà, yìn ọ́. Ọlọ́run ìwòsàn, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ lórí ayé wa. We thank you, God. Lift your voice and bless him.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and exalt him. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣé o. Ìwọ tó pọ̀ nípa tágbára, ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ìrìn àjò ayé wa. We thank you, O God. A gbé ọ ga. We honor you, Jehovah. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, we thank you for all that you are doing. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Let's thank him. Let's honor him. Bàbá, mo dúpẹ́ o, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Can somebody lift a voice and bless Jehovah God? Ẹnìkan, ẹ jẹ́ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run yìí. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ ibi tó bá ìrìn àjò náà dé. Ẹ ká dúpẹ́ ibi tó mú ayé wa lọ. Ọlọ́run, o ṣeun o. Ìwọ tó yẹ, ìwọ ní gbogbo ògo yẹ. Ìwọ ní gbogbo ìyìn yẹ. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbà á gbogbo ògo. Torí pé ìwọ ló dá ohun gbogbo. Olúwa, mo dúpẹ́ torí pé ìwọ ló dá ohun gbogbo. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo lórí ayé mi, lórí iṣẹ́ mi, nínú ilé mi, nínú ayé àwọn ọmọ mi, ní ọ̀nà mi. Somebody exalt Jesus and give that praise that he deserves from you. Ẹnìkan gbé ohùn rẹ sókè sí Ọlọ́run láti fi ọlá èyí tó tọ́ sí àti ìyìn tó tọ́ sí Ọlọ́run. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Father, we thank you. Ọlọ́run, a fọpẹ́ fún ọ. Ọlọ́run, a fìyìn fún ọ. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ dúpẹ́. Fọpẹ́ fún Jésù. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún, mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró. Ah, mo fi ọpẹ́, mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ kábíyèsí Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́ Jésù. Ìyìn yẹ o ṣé bàbá Ọlọ́run mi.
Kábíyèsí o ṣé o, Ọlọ́run mi. Ọba tó gbọ́, ó ń gbọ́, ó gbọ́ o, Olódùmarè o ṣé ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó ń gbọ́ àdúrà, bàbá ògo yẹ Ọlọ́run mi o. Ọba tó gbọ́ àdúrà. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ o ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe nú ayé rẹ, lórí ilé rẹ o, lórí ọmọ ni. Ọba tó fún ọ lẹ́nu ọpẹ́, tó fún ọ lẹ́nu ìyìn. Ọba tó jójú ti ayé rẹ ni mò ń wí sẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Oore tó ṣe nínú ayé rẹ ni mò ń sọ. Lórí ọmọ o, lórí ilé, lórí ara rẹ ni. Ó yá, ọlọ́pẹ́ o, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ o ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ó yá, dúpẹ́ ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ọlọ́pẹ́, dúpẹ́ sẹ́ o. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá. Ó yá, fọpẹ́ fún Jésù tó ṣe nu ọlọ́pẹ́ o ní gbogbo ọ̀nà. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Dúpẹ́ sá bàbá ò ṣe ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Ohun ńlá tó ṣe, oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ò ṣé o. Jésù ò ṣé o. Ọlọ́run ò ṣé o. Jésù ò ṣé o. Jésù ò ṣé o. Mo yìn ọ́ fún ohun tó ṣe. We thank you, Lord, for the love of you, God, in our life. Mo gbé ọ ga fún ìfẹ́ rẹ lórí ayé mi. I thank you for the grace that I've received from you. Dúpẹ́ fún àánú tí mo ti rí gbà níwájú rẹ. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá. Father, we thank you. Ọlọ́run, a yìn ọ́. Jehovah God, we honor you. Ọlọ́run, a dúpẹ́. Jehovah God, we bless your name. Excellent God, we thank you. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, o ṣé o fún oore ọ̀fẹ́ ńlá. Thank you, Jesus.
For the blessing that we have received from you. Fún ìbùkún ńlá èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ. For the grace of your mercy. For the grace of your kindness. We honor you, O God. A yìn ọ́, Bàbá. We lift our voice in praise to you. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. We thank you for everything that you have done for us. A yìn ọ́ fún ohun tó o ti ṣe. Thank you, Jesus. Ọlọ́run, a gbé ọ ga o. Thank him for all that he has done for you. Gbẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó ṣe o. Olùgbàlà, ó ṣe o. Olùgbàlà, yìn ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí. Pé kẹ́ ẹ̀ mọ́ kó dáríjì. The Lord Jehovah God to forgive every sin. Olúwa, dárí àṣírí mi jì mí. Ọlọ́run, ṣàánú fún mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ o. Ìbínú yẹn nú ọkàn mi o. Ohun tó Ọlọ́run fẹ́ kéèyàn mọ̀ nìyẹn. Pé kéèyàn mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Ẹ o pé ohun tó ń pè é ló fẹ́ ká pè é. Kò gbọdọ̀ jẹ́ pé fàájì ni tàbí ìgbádùn. Ohun tó Ọlọ́run pè é lọ́lọ́run fẹ́ ká tó. Ohun tó ń pè é nìyẹn láti pè é. Tí èèyàn ò bá pè é ohun tí Ọlọ́run ó pè é, èèyàn ò lè rí àánú níwájú Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá pè é ohun tí Ọlọ́run ó pè é, bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ yóò ran ẹni yẹn lọ́wọ́ láti borí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Lord, is sin. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ nínú ayé mi. I have sinned against you, God. Ọlọ́run, mo ti dẹ́ṣẹ̀ sí ọ. I have sinned against your word, O God. Ọlọ́run, mo dẹ́ṣẹ̀ sí ọ. I know I have sinned, O God. Ọlọ́run, mo ti ṣẹ̀ sí ọ. Have mercy on me. Ṣàánú fún mi. Have mercy upon my life. Ṣàánú ayé mi. Have mercy upon me, O God. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run màkàrí ma asa tó lìyàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo ti ṣẹ̀ sí ọ. Ẹ sọ fún Ọlọ́run, Lord, I have sinned against you, God. Ọlọ́run, mo ti dẹ́ṣẹ̀ sí ọ. Ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú. Ṣàánú fún mi, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́ nínú ayé mi. Ní orúkọ Jésù, fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà tí òtítọ́. Give me that true repentant heart in the name of Jesus. Ẹ ká gbàdúrà that Lord you give you that true repentant heart. Jẹ́ kí ọkàn mi, Olúwa, jẹ́ kó yí padà sí ìwọ Ọlọ́run. Let my heart turn to you, O God. Let my life be for you, O God. Jẹ́ kí ayé mi wà fún ọ. Jẹ́ kí ọ̀nà mi, in the name of Jesus, be for you, O God. Lift your voice and ask him. Wẹ̀ mí mọ́, cleanse me from all my sin. Wẹ̀ mí mọ́, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Cleanse me from everything that is not of you. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fún mi ní ọkàn àyà tuntun. Somebody agree with God that is a sin and agree with him that you need his help. Pé o ní ìdìrànlọ́wọ́ rẹ̀. Pétérù rò pé òun lè ṣe fúnra ara rẹ̀ ni. Àgbà tó bára ẹ̀ ńlẹ̀ yakata. Orúkọ Jésù, Ọlọ́run, ràn mí lọ́wọ́. Give that help to me. Fi ẹ̀mí rẹ ràn mí lọ́wọ́. Mo nílò ẹ̀mí rẹ o. Lord, I need your spirit. Ẹnìkan pé Jésù sẹ́, I need your spirit. Olúwa, mo nílò ẹ̀mí rẹ. Ọlọ́run, mo nílò olóore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. That will help me to walk according to your will. Èyí tí ó ràn mí lọ́wọ́ láti rìn déédéé. Èyí tí ó ràn mí lọ́wọ́ láti ṣe ohun tó fẹ́ kí n ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo nílò ẹ̀mí rẹ láti tẹríba. Olúwa, mo nílò ẹ̀rẹ́ láti fi ọkàn mi fún ọ. Orúkọ Jésù, that you need the Spirit of God to walk before Him and to walk rightly before the Lord. Ẹ pe orúkọ Jésù, that you need the Spirit of Him. O nílò ẹ̀mí Ọlọ́run to walk rightly before Him, to walk rightly before Jehovah God, to walk faithfully before Him. Orúkọ Jésù, Ask him that the spirit of him to come upon you. Ẹ̀mí rẹ kó bà lé ayé mi. Ẹ̀mí rẹ kó bà lé ayé àwọn ọmọ mi. Let your spirit fill my life. Let your spirit fill my heart. Let your spirit fill my life. Ẹ̀mí Ọlọ́run bà lé ayé mi láti sin lọ. Wá wọnú ọkàn mi wá. Come into my heart. Come into my life. Olúwa, wá fi ọkàn mi yìí. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Olúwa, wá fi ayé mi. Wá fi ayé mi ṣe ibùgbé. In the name of Jesus. Ẹ̀mí rẹ kó ràn mí lọ́wọ́. Somebody prayed. Gbà á ládùúà pé kí ẹ̀mí Ọlọ́run alààyè pé kó wá ràn ọ́ lọ́wọ́. That the spirit of the living God to come to help you. That the spirit of the living God to come to fill you. That the spirit of the living God to come to occupy you. Pé kí ẹ̀mí Ọlọ́run máa bọ̀ nú ayé rẹ. Bí wàá fi ọkàn rẹ ṣe bùgbé. Ọkàn mi ṣípayá fún Olúwa. Ó yá, wọlé wá. Somebody pray. Ọkàn mi ṣípayá fún Olúwa. Ó yá, máa bọ̀ wá. Ask him to come to make your heart his dwelling place. Láti fi ọkàn rẹ yìí kó wá fi ṣe ibùgbé. Olúwa, wá kúnnú ọkàn mi. Olúwa, wá kúnnú ayé mi. Olúwa, wá gbàkóso ọkàn mi. Come to reign in my life. Come to rule in me. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, mo gbé ọ̀rọ̀ ayé mi wá o. Ọ̀rọ̀ ayé mi rèé. Olúwa, mo fi lọ̀ lónìí. Olúwa, bá mi tú ayé mi ṣe fún mi. Orúkọ Jésù, ask the Lord to begin to renew. Olúwa, tú ayé mi ṣe fún mi. Ọ̀tá ó máa ń ta ayé bọ, ó máa ń tọwọ́ bọ ayé ẹni. Enemy always put his hand. Remember in the book of Genesis, when God created, ọ̀pọ̀lọpọ̀ pé à báwo lọ́lọ́run bá ṣe ṣe báyìí báyìí, gbogbo ẹ̀ ṣe wà evil yẹn, pé àtọ́lọ́run bá good tó yẹ pé bọ́lọ́run ṣe pé rẹ̀ ló ṣe jẹ́ yẹn, pé he is a loving God and jẹ́ pé Ọlọ́run yẹn bóyá sọ yẹn pé loving God ni, he is a faithful God and like that, pé báwo ni gbogbo nǹkan bí ń ṣẹlẹ̀, gbogbo bí wọn gbogbo nǹkan ṣà ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀kan ṣà ń dàrú, Ọlọ́run dẹ̀ ń wòran ibi. When you look at in the beginning, when God created everything, it was evil is not there. Gbogbo ohun tí Ọlọ́run dá, oúnjẹ tó yẹ kí èèyàn jẹ, tó yẹ pé kó jẹ kó fún ẹ lára, tó yẹ kó mára rẹ dán, gbogbo ẹ̀ ló dáa. Kò yẹ pé Ọlọ́run ò ní ètò pé kéèyàn tún jẹun pé kó tún di nǹkan sí ara ìlú ẹ o. Ẹ o. Even when you look at the book of Genesis, it's after the flood, after Noah's sacrifice, Ọlọ́run sọ pé okay, gbogbo kìíní pé I don't know, I will not say God is a vegetarian. I will not say that because me more Ọlọ́run jẹ, but you look at the scripture and the Bible talks about in heaven there will be a fruit, igi tí ó máa mú èso ẹ̀ for the healing for the nations. So it's after then God allowed them to begin to eat. But kò sí nǹkan tí yẹn ò lè jẹ, kò sọ́jà láì mọ́. Ibi tí mò ń lọ rí pé it's after the flood, no, after man's sin ni ibi bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Dà pé Ọlọ́run ò dá ibi mọ́ èèyàn, èèyàn ló gba ibi wọlé. Remember the tree is good and of evil, good and bad. So igi láti mọ ohun rere and láti mọ ibi. So from them men learn to love and also men learn to hate. Two things in man. Men love to love. You can love and also you can also hate. But remember, in the beginning, God wanted to have the spirit of love in you. Hatred is not there. Death is not there. It's after man put his hand upon sin that disobey against God's commandment that also la fi bára wa ń bí. So Ọlọ́run pé Ọlọ́run dẹ̀ wò mí ràn pé Ọlọ́run love èèyàn báyẹn, pé Ọlọ́run ti pé is the loving God. Ọlọ́run kí a nípa àwọn èèyàn jẹ́ kí bí máa ṣẹlẹ̀ tí bí ṣe ń ṣẹlẹ̀ bẹ́yẹn, kò rí bẹ́ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, tú ayé mi ṣe fún mi. Gbogbo tó wọlé wá, tó wọnú ọ̀rọ̀ mi wá, gbogbo tó ń ṣe tiẹnu ayé mi, Olúwa, tú ayé mi ṣe fún mi. Bẹ́ẹ̀ kò tú orí mi ṣe, àtórí ṣe torí mi ṣe fún mi o. Bẹ́ẹ̀ kò gbàládùá, àtú orí ṣe tú orí yìí ṣe fún mi. Ẹ pé orúkọ Olúwa, tú ayé mi ṣe. Gbogbo ohun táyé ti tọwọ́ bọ̀ nú ayé mi, ọ̀pọ̀lọpọ̀ wọn ti tọwọ́ bọ̀ ìrìn àjò ẹ̀, wọ́n ti gbé ìfàsẹ́yìn lé lọ́wọ́.
Lórúkọ gbogbo táyé ti tọ́ bọ̀ nínú ayé ọmọ mi. Lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí mú ọwọ́ náà kúrò. Atóríṣe, tú ọ̀nà mi ṣe. Gbogbo táyé ti tọ́ bọ̀ nínú àgọ́ ara mi. Lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí tú ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wà. Gbogbo tó ti dàrú, ikò brado kapataya. Gbogbo tó ti di egun gbígbẹ. Ibi gbogbo tí ìrètí ti sọnù. Somebody pray, Olúwa bẹ̀rẹ̀ sí tú ṣe fún mi. Olúwa bẹ̀rẹ̀ sí tú ayé mi ṣe fún mi. Ẹnìkan gbà ládùúgbà pé kí ẹni máa Ísírẹ́lì kó bẹ̀rẹ̀ sí tú ayé rẹ ṣe fún ọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, tú ayé mi ṣe fún mi o. Olúwa, tú ayé mi ṣe fún mi o. Olúwa, tú ayé mi ṣe fún mi o. Olúwa, tú ilé mi ṣe fún mi o. Olúwa, tú ayé ọmọ mi ṣe fún mi o. Ní orúkọ Jésù, Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Gbogbo ohun tó wọnú ayé mi wá lójijì. Gbogbo ohun tí ayé ti tọ́ bọ̀ ní ọ̀nà mi. Gbogbo ohun tí ayé tọ́ bọ̀ lórí iṣẹ́ mi. Gbogbo ohun tí ayé tọ́ bọ̀ ní ayé ọmọ mi. Ẹ gbà ládùúà. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ayé ọmọ mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Orúkọ Jésù sẹ́, k'Olúwa kó bẹ̀rẹ̀ sí tú ayé rẹ̀ ṣe fún ọ. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú iṣẹ́ mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Olúwa, tú orí mi ṣe fún mi. Olúwa, tú ilé mi ṣe fún mi. Àní gbàládùá orí àmàkà sátàyà mo kórì mi kórì màsáì. Orúkọ Jésù sẹ́, Olúwa, tú orí mi ṣe fún mi. Àtoríṣe túṣe fún mi o. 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 Lórúkọ Jésù, àtoríṣe túṣe fún mi o. Lórúkọ Jésù. Háì! Àtoríṣe túṣe fún mi o. Ànìkan gbàdúrà, àtoríṣe túṣe fún mi o. Orúkọ Jésù, àtoríṣe túṣe fún mi o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Màá sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ don't, because of what happens sometimes, many of us, we ignore to do what is good. You don't stop to do what is good because somebody, oh, ẹnìkan nípa ìran ẹnìkan lọ́wọ́, mo ń bẹ sọ̀rọ̀ báyìí o, nípa ran èèyàn lọ́wọ́, nǹkan wọnú ayé ẹ̀. I'm talking to somebody right now. Ṣùgbọ́n you don't stop to do good. Tí èèyàn bá fẹ́ sọ ibi, sọ eré bí fún ọ, torí pé èèyàn ṣe bẹ́ẹ̀ pa àmì ìṣe mọ́. That's a ṣíṣe rere is not for the person, because ọ̀rọ̀ Ọlọ́run ló ń tẹ̀lé. Àbá mo ṣe tó wá tẹ̀lé Ọlọ́run tó wá di nǹkan mọ́ mi lọ́wọ́. Sátánì ló fẹ́ yí mọ́ lọ́wọ́, kò ń ṣe èèyàn, kò ń ṣe Ọlọ́run. And you don't stop to do because rere yẹn náà ló máa ṣe tó máa gbà ẹ́. That's the key to your victory. Ọ̀pọ̀lọpọ̀ torí pé mo ṣe nǹkan fẹ́ nìkan báyìí, mi lè ṣe fún mọ́ o, mi lè ṣe fáwọn èèyàn mọ́ o, mi lè ṣe mọ́ o, mi lè mo bẹ́ẹ̀ nìkan sọ. I'm talking to somebody nípa ìrànlọ́wọ́, nǹkan kan wọnú ayé ẹ̀, wá pe orúkọ Jésù. Ṣèbí wọ́n ló ní kí n ràn yàn lọ́wọ́, ó yá, gbà mí. Ẹnìkan gbà ládùúà, gbogbo tó ṣe èyí tó dogun mọ́ ọ lọ́wọ́, Olúwa, tú mi sílẹ̀. Olúwa, ask the Lord to deliver you. Gbogbo tí ayé sọ di ogun fún mi, kò ń ṣe Ọlọ́run ló sọ dogun. Mo fẹ́ kó gbà ládùúà, ohun tí ayé sọ di ogun fún mi, ìrànlọ́wọ́ tí ayé sọ di ogun fún ayé mi, tó sọ di ogun fún ìrìn àjò mi, Olúwa, gbà mí. Mo dì mọ́ ọ lónìí. Ó máa tárì máa kárì máa sáìrà. Orúkọ gbogbo tí ayé yí padà mọ́ ọ lọ́wọ́ yìí àmà kàpárí àmà kó sátálẹ̀ bọ́. Gbogbo tí ayé sọ di ogun fún mi, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ẹnìkan gbà ládùúà. Ask the Lord to deliver you. Olúwa, gbà mí. Ohun tí ayé sọ di wàhálà mọ́ mi lọ́wọ́, ìkàtàrí àbàwò sàtà rìpàtórí àmà kó parúta tẹ́lẹ̀ rìpàtúkẹtẹ́lẹ̀ máa sí kàpáyàbá. Ẹnìkan gbà ládùúà, sọ fún Ọlọ́run alààyè, gbogbo ohun tí ayé sọ di ogun mọ́ mi lọ́wọ́, ó yá, ó yá, ó yá, Ọlọ́run, ṣẹ́gun fún mi. Orúkọ Jésù, Olúwa, ṣẹ́gun fún mi. Orúkọ Jésù, Olúwa, ṣẹ́gun fún mi. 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 Olúwa, gbè mí níjà. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, gbè mí níjà. Orúkọ Jésù sẹ́, bí k'Ọlọ́run kó ṣẹ́gun fún ọ, bí k'Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Gbogbo ohun tí ayé sọ dogun mọ́ ọ lọ́wọ́, orúkọ Jésù, gbogbo ohun tí ayé sọ dogun mọ́ ọ lọ́wọ́ lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, gbogbo ohun tí ayé sọ dogun mọ́ mi lọ́wọ́ nínú ìrìn àjò mi sẹ́, gbogbo ohun tí ayé sọ dogun mọ́ mi lọ́wọ́, Ọlọ́run, gbà mí lónìí lórúkọ Jésù. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi, Olúwa, ire ò ní dibi fún ọ. Ṣàmì àmín. Gbogbo alágbára tó fẹ́ sọ̀rọ̀ dibi fún ọ, gbogbo ohunkóhùn lórí ayé ẹ, lórúkọ Jésù pé ìwọ náà tó tún lè ṣe lé àìkà pàólì máa sí dàbà máìlè káólì máa kórè síríkàtà lọ́wọ́ ìdààmú yìí, Ọlọ́run tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Ó tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Ó tú ọ sílẹ̀. Ire ò ní dibi fún ọ. Ire ò ní dibi fún ọ. Ṣàmì dáadáa. Ire ò ní dibi fún ọ. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run gbèjà mi sẹ́ o. Olùgbèjà ńlá gbèjà mi. Òun ló máa ń gbàyà nínú ayé èèyàn, òun ló sì máa ń bọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olùgbèjà ńlá gbèjà mi. Ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, olùgbèjà ńlá gbèjà mi. Somebody pray, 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 pray. Kadoka parusata. Olùgbèjà ọ̀run gbèjà mi o. Orúkọ Jésù kó gbè ọ́ níjà ní orúkọ Jésù. Manantaria makoparukate maseketekere makotarabo masotoko prende ketelebo matoko toria makasakalaba matoko roba sotokebo repatukele makaparaba. Orúkọ Jésù sẹ́ pé kí olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà. Olùgbèjà ọ̀run gbèjà mi. Ó yá, gbà ládùá. Olùgbèjà ọ̀run gbèjà ayé ọmọ mi lórúkọ Jésù. Ó yá, gbèjà mi lẹ́nu iṣẹ́. Ó yá, gbèjà mi nínú ilé mi. Orúkọ, ask the Lord to fight for you. Ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Ẹ gbè mí níjà. Ọlọ́run lánàá, ó gbàdúrà kí olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà. Orúkọ Jésù sẹ́, olùgbèjà ọ̀run gbèjà mi. Olùgbèjà ọ̀run gbèjà mi. Gbà á ládùúà pé kí olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà. Lórúkọ bọ́ gbogbo aṣọ òṣì yẹn, kó mú gbogbo aṣọ ẹ̀gàn yẹn kúrò, kó mú gbogbo aṣọ ẹkún kúrò nínú ayé ẹ̀ ní orúkọ Jésù. Olùgbèjà ọ̀run gbèjà mi. Ẹnìkan gbà á. Olùgbèjà ọ̀run gbèjà mi. Somebody prayed. Olùgbèjà ọ̀run gbèjà mi. Olùgbèjà ọ̀run gbèjà mi. Olùgbèjà ọ̀run gbèjà mi. Orúkọ Jésù sẹ́ pé kí olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà. Ẹ gbè mí níjà kẹ́ bọ́ aṣọ òṣì. Ẹ gbè mí níjà kẹ́ bọ́ aṣọ ìyà. Ẹ gbè mí níjà kẹ́ bọ́ aṣọ ẹkúnnú ayé mi. Ẹ gbè mí níjà kẹ́ ràn mí lọ́wọ́. Olùgbèjà ọ̀run gbèjà mi lórúkọ Jésù. Ọmọlọ́run lanu kó gbàdúà. Gbè mí níjà, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ọlọ́run kò tọ́ sí mi. Ẹ ò kò tọ́ sí mi. Olúwa kò tọ́ sí mi. Ẹ ò ẹ ò ẹ ò kò tọ́ sí mi. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o. Mo ti dọ̀mọ́ ìgbàlà. Gbàdúrà. Ìyà ò yẹ mí lórí ọmọ. Ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o. Bàbá mi. Ìyà ò yẹ mí o. Mo ti dọ̀mọ́ ìgbàlà. Òṣì ò yẹ ayé rẹ tọmọtọmọ sẹ́. Kò yẹ ọ lórí ọmọ, kò yẹ ọ lórí ẹbí. Ayé ò gbúdọ̀ jí à ń torí ayé rẹ ni mò ń sọ. Lórí iṣẹ́ rẹ o, ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Bàbá, ìyà ò yẹ mí o, mo sáré tọ̀ Jésù wá o, ó yá. Ìyà ò yẹ mí o, mo ti dọ̀mọ́. Ó yá, sọ fún Jésù. Ìyà ò yẹ mí, Ọlọ́run mi. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ̀mọ́ ìgbàlà. Kí Jésù kó gbà ọ́ tilétilé. Sọ fún Ọlọ́run, mo ti dọmọ ìgbàlà sẹ́, mo ti dọmọ ìgbàlà. Ó yá, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ o. Mo ti dọmọ ìgbàlà. Òṣì kó jìnnà sínú ilé rẹ ni mò ń wí sẹ́. Mo ti dọmọ ìgbàlà. Ẹ̀gàn kó kúrò nínú ayé rẹ ni mò ń sọ. Mo ti dọ́. Óyá, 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 mo ti dọmọ. Kábíyèsí kò ṣìyanu ayé rẹ ni mò ń wí sẹ́. Mo ti dọmọ. Jésù. Mo ti dọ̀. Ah! Mo ní Jésù. Mo ti dọ̀mọ́ yìí. Mo ní Jésù kó gbà ọ́ tilétilé. Mo ti dọ̀mọ́. Ah! Kábíyèsí bàbá mi o. Alágbára gíga o. Mo ti dọ̀.
Kòrè àmàkúrà bàkàtà yìí. Ó ti dọ̀mọ́ yìí. Kàríàbà ó ṣàtàrí àmàkò tàtàdé ayẹba. Ó ti dọ̀ alágbára kó gbà ọ́ lórí ilé rẹ ni mo wí. Ó ti dọ̀ alágbára kó gbà ọ́ lórí iṣẹ́ rẹ ni mò ń sọ. Ó ti dọ̀mọ́ yìí. Àtàtàtàtàtàrí àmàsúdáyàbò. Ó ti dọ̀mọ́ ìgbàlà lórí ilé rẹ o, lórí ọmọ rẹ ni. Ó ti dọ̀mọ́ yìí. Ó ti dọ́mọ ìgbàlà, kí ìyanu kó ṣe ẹnu ayé rẹ ni mò ń sọ. Ó ti dọ̀mọ́ gbogbo ọwọ́ ìyà kókó inú ayé rẹ ni mò ń wí sẹ́. Ó ti dọ̀mọ́ ìgbàlà. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyà dópin inú ayé mi. Ìyà ò dá o. Ìyà ò ń ṣe nǹkan gidi láyé. Kéèyàn má rí ògòlò kò ń ṣe ohun tó dáa. Kéèyàn wáyé ìyà kò ń ṣe nǹkan gidi. Pẹ̀kẹ́ kárí pé èèyàn sọ kéèyàn tún máa tú ayé wá ní pàtàkì. Bẹ́ẹ̀ tí bá mú part one, bẹ́ẹ̀ part two àdá, part one nìkan ló wà o, kò sí part two ńbẹ̀ o. Hallelujah. Bí pé after death is judgment. Ẹlòmíì á tún jìyà, wọ́n á tún judge ẹ̀ sí nǹkan ẹ̀. Olúwa, má jẹ́ n jìyà. Kò yẹ mí. Ọlọ́run, ìtìjú ò bá mi lára mu. Gbogbo ẹni tó ní kó pé kó máa lò bẹ́ẹ̀. Ọlọ́run, mo kọ̀ ọ́. Gbogbo agbára tó ní kí n ṣáà máa lò bẹ́ẹ̀, mo kọ̀ lórí ọmọ mi, mi ìdààmú mọ́. Mo kọ̀, mo ní ayé máa fi ń lọ́yàn ní orí ẹ̀ ò gbúdọ̀ gbà á. Mo ní ayé wọ́n máa fi ń lọ ayé èèyàn ní ìwọ ni orí ẹ̀ láti kọ̀ wá lórí ẹlòmíì gbà bọ̀dẹ̀. Orí mi kọ̀ lónìí, mi jìyà mọ́. Begin to lift your voice and begin to say to him, "I suffer no more." Mi dààmú mọ́. Olúwa, mi jìyà mọ́. Olúwa, mi sọkún mọ́. Èmi ò mọ bí tó ti ń yọ táyé ti ń yọ ọ́ lẹ́nu. Èmi ò mọ tó ń dààmú ọkàn rẹ. Ẹ kò porúkọ Jésù, ò jìyà mọ́. Ọlọ́run, mi jìyà mọ́ o. Ọlọ́run, mi jìyà mọ́ o. Ọlọ́run, mi jìyà mọ́ o. Ọlọ́run, mi sunkún mọ́. Ọlọ́run, mi jìyà mọ́. Mi ṣaláìní mọ́. Bàbá, ó tó gẹ́, enough is enough. Ẹ bọ́ aṣọ ìyà inú ayé mi. Ẹ bọ́ aṣọ ìyà inú ayé mi. Ẹ bọ́ aṣọ ìyà inú ayé mi. Ẹ bọ́ aṣọ òṣì inú ayé mi. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn inú ayé mi. Ẹ bọ́ aṣọ òṣì inú ayé mi. Mi jìyà mọ́. Olúwa, mi jìyà mọ́. Olúwa, mi sunkún mọ́. Olúwa, mi banújẹ́ mọ́. Somebody pray that prayer. Pé ò jìyà mọ́ yẹn o. Olúwa, mi jìyà mọ́. Ẹ bọ́ aṣọ ìyà lára mi. Ẹ bọ́ aṣọ òṣì inú ilé mi. Lórúkọ Jésù, mi jìyà mọ́. Ẹnìkan gbà á. Pé ò jìyà mọ́. Olúwa, mi sunkún mọ́. Mi banújẹ́ mọ́. Olúwa, mi jìyà mọ́. Ó yá, sọ fún Ọlọ́run. Mi jìyà mọ́ o. Ọlọ́run, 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 mi jìyà mọ́ o. Àní gbà aládùá. Mi mòṣì mọ́ o. Ẹ̀gàn yìí kó dópin. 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 Òṣì kó dópin. Lórúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ wọn sẹ́, gbà ládùúà. O ò gbúdọ̀ jìyà mọ́. O ò gbúdọ̀ jìyà mọ́. O ò gbúdọ̀ jẹ́ mọ́. O ò gbúdọ̀ jìyà yẹn mọ́. Lórúkọ Jésù, mo kọ̀ ọ́ lónìí. Mo kọ̀ ọ́ lónìí. Gbogbo májẹ̀mú tó dì mí mọ́, gbogbo májẹ̀mú tá a fi mí sínú ẹ̀, mo jáde. Gbogbo ọ̀rọ̀ tí ayé fi di ayé mi mọ́lẹ̀, mo jáde ńbẹ̀. Somebody pray. Orí mi kọ̀ yà yìí. Ayé mi kọ̀, ayé ọmọ mi kọ̀. Jábèsì kọ̀ tiẹ̀. Ó yá, ó yá, ìwọ náà kọ̀ ọ́. Ní kàtórí amakos àná kọ̀ tiẹ̀. Ó lóun ò sunkún mọ́ o. Ó ní Ṣílò yìí, ó yá o, owó ò ní wá sunkún bẹ̀ mọ́. Ó ní ní Ṣílò yìí, owó ò ní wá banújẹ́ bẹ̀ mọ́ ni o. Ó mà ká ilé máa ṣàìrà. Wọn náà gbàdúrà nínú ayé kan tí mo wá, màá ní mi ìjìyà mọ́ o. Mo ṣe rere ń bẹ̀ ni o. Mo ṣe rere ń bẹ̀ ni o. Lórúkọ Jésù, ayé mi gba ìtẹ̀síwájú ní orúkọ Jésù. Begin to lift your voice in this life. Nínú ayé kan ètò wà, ìyà tánu ayé mi o, ẹ̀gàn tánu ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ̀ ibi táyé fi mí sí, Olúwa mú mi jáde ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ń dunnú lórí ayé ẹ̀. Àpé kí ló bá kí ló fi dunnú? Torí ibi tí wọ́n tì sí, àwọn ti jù mọ́ kọ́nà níbo kò lè jáde mọ́. Tó ọ̀tá ń dunnú nú ẹ̀ pé níbo ibi táwọn rọ sí, tí wọ́n máa jáde, ó dayé àtúwá. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n kéjì ẹ̀ mọ́ bí kan.
Ọ̀pọ̀lọpọ̀ wọn fi sínú ipò tó yẹ pé kò wọ́n sọ̀rọ̀ ibi táwọn fi sí yẹn, tó bá gbọ́ nǹkan kan, nǹkan bọ́lẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni inú wọn dẹ̀ ń dùn. Ṣùgbọ́n àgbà tí alágbára ńlá kó dìde fún ayé rẹ̀. Alágbára ńlá kó dìde táyé fi mí sí, Olúwa mú mi bọ́. Lọ́wọ́ oko ẹrú, mo bọ́ ń bẹ̀ lónìí. Lọ́wọ́ ohun tó ń dènà mi, mo bọ́ ń bẹ̀ lónìí. Lọ́wọ́ ohun tó ń dènà ògo ayé mi, mo bọ́. Ibi táyé sọ pé kí n wà, mo kúrò ń bẹ̀. Mo gba májẹ̀mú pé o ò gbọdọ̀ kúrò. Mo kúrò. Mo kúrò lọ́wọ́ ogun ìdè. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò sí inú ìdílé mi, ní tó kò sí ibi má yẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò lè gbà tágbà àjíǹde bá mú kúrò. Ìyẹn ò tí tó bá ṣẹlẹ̀ sí ìkíní, tó ṣẹlẹ̀ sí kejì, tó ń ṣẹlẹ̀ sí kẹta, ó ní ìdí ìfura nù. Kò dídì pé ọ̀rọ̀ pé nǹkan mi wà pé mo sọ pé nǹkan kò ń ṣe gbogbo kan lógún náà, but nǹkan mi kò ń ṣojú lásán. Whether ohun tó the spirit that is in that atmosphere that is working, nǹkan kan alright, tó bá ń ṣe pé nǹkan kan láti bá ṣẹlẹ̀ sí bàbá, tó ń ṣẹlẹ̀ sọ́mọ, tàbí tó ń ṣẹlẹ̀ sẹ́gbọ̀n, tó ń ṣẹlẹ̀ sábúrò, ọ̀tẹ́ pé ó ń ṣẹlẹ̀ ládùúgbò. Wọ́n ní ìtànná Jẹ́ríkò, Jẹ́ríkò yìí ó dára, ṣùgbọ́n omi korò, omi korò, gbogbo èèyàn ló experience that bitterness. Ṣùgbọ́n wọ́n pe wòlíì Ọlọ́run pé wá o, ohun táwọn bíi dáa gan, ṣùgbọ́n nǹkan kan ń ba nǹkan jẹ́, ṣùgbọ́n Ọlọ́run sì wò sàn. Ó dà kí Ọlọ́run kó wo ilẹ̀ rẹ sàn. Olúwa, wo ayé mi sàn, mú mi kúrò níbi tí mo wà, mú mi tí májẹ̀mú ìdílé dè mí mọ́. Olúwa, mú mi kúrò níbi tí májẹ̀mú ilé so mí mọ́, ibi tí pé ẹ lè dé bẹ́ẹ̀ lè kọjá bí yìí. Olúwa, mú mi kúrò níbi tí ọ̀rọ̀ èèyàn sọ mí mọ́, ọ̀rọ̀ èèyàn lórí ayé rẹ pé ìwọ tí mò ń wò yìí, ìwọ ọmọ alágbájá, bó ṣe lọ yẹn ló bó ṣe máa lọ yẹn o. Ẹ má tiẹ̀ má yàtàrí ẹ, má tiẹ̀ gbàgbé ẹ bó ṣe máa ibi tí ọ̀rọ̀ èèyàn di ayé mi mọ́. Olúwa, ibi tí èmi gangan wá dira mi mọ́, pé ibi tí wọ́n náà ju tí wọ́n náà gbórí sí, Olúwa gbà mí. Ibi tí ọ̀rọ̀ èèyàn dì ọ́ mọ́ ní orúkọ ibi tí wọ́n fi ohùn dè mí mọ́, ibi tí mo bára mi, ibi tí èmi gan fi ara mi sí, èyí tí ò jẹ́ kí ògo bú jáde. Ó yá, ó yẹ fà mí jáde. Agbára jíǹde mú mi jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, mi gbọ́. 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 Ọ̀nà là. Wàyíàkàdà wàyílìkàbà nàdàlíàbò lẹ́kẹ́tóríàbà. Ó yá, ó yá, ó yá. Ọ̀nà là. Rosata rosataya rosatelia. Ọ̀nà là. Ó yá, gbàdúrà. Ọ̀nà là. Ó yá, sọ fún Ọlọ́run. Ọ̀nà là. Mashanda. Ọ̀nà là. Marotalia. Ọ̀nà là. Ọ̀nà rẹ̀ kó là kú ọ. Ọ̀nà àṣeyọrí kó là kú ọ. Ọ̀nà ògo kó là kú ọ. Lórúkọ Jésù, kó là kú ayé ẹ̀, kó là kú ayé ẹ̀, kó là kú ayé ẹ̀, kó là kú iṣẹ́ rẹ̀, kó là kú ayé ọmọ rẹ̀, kó là kú ilé rẹ̀, kó là kú ilé rẹ̀, kó là kú ayé ọmọ rẹ̀. Lórúkọ Jésù, kó là kú ọ. Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà. Ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà ire là omi o, kò gbúdọ̀ dí ọmọ. Ó yá, ọ̀nà là o, ọ̀nà là, gbogbo ọ̀nà ire. Ọ̀nà là o, ọ̀nà là, bàbá, ọ̀nà ire là omi o, ọ̀nà là nínú ọdún yìí, ọ̀nà ire là lórúkọ Jésù, ọ̀nà ire là omi o, lórí iṣẹ́ rẹ̀, ọ̀nà ire là omi o, lórí ọmọ rẹ̀ ṣẹ́, ọ̀nà ire là omi o, lórúkọ Jésù, ọ̀nà ire là omi o. Ó yá, gbàdúrà. Ọ̀nà ire là omi o, lórúkọ Jésù, ọ̀nà ire là omi o. Ó yá, sọ fún Jésù ní ọ̀nà ire là omi o. Ọ̀nà ńlá kó là fún ayé rẹ ni. Ọ̀nà ire là kò gbàdúrà. Ọ̀nà là, sọ fún Ọlọ́run, ọ̀nà ire là omi o. Kó là, kó là, kó là. Ọ̀nà ire là omi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ọ̀nà ire là o, ayé ò gbúdọ̀ di lọ́wọ́ mọ́. Ọ̀nà ire là omi o. Ohun rere kó bẹ̀ ṣiṣẹ́ fún ọsẹ́.
O bàbá, ọ̀nà ire là kò mí o. Lórí ilé rẹ̀ ni mò ń wí. Ọ̀nà ire là kò mí o. Óyá, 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 óyá. Ọ̀nà ire là kò mí o. Gbàdúrà. Ọ̀nà ire là lórílẹ̀‐èdè yẹn sẹ́ ò gbúdọ̀ jìyà mọ́. Ọ̀nà ire là kò mí o. Ò gbúdọ̀ sunkún mọ́ lórí ọmọ sẹ́. Ọ̀nà ire là kò mí o. Óyá, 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 óyá. Ọ̀nà ire là. Àràbàtórí àmàkùsàtà. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là o. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. Bàbá, ọ̀nà ire là nínú ọdún yìí. Óyá, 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 óyá. Ọ̀nà ire là kò mí o. Lórí ọmọ, lórí iṣẹ́ rẹ̀ ni. Ọ̀nà ire là kò mí o. Óyá, gbàdúrà. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là o. Lórúkọ Jésù, ọ̀nà òdìmọ́jọ́, àṣẹ Olódùmarè ni. Ọlọ́run ti bí Sátánì ṣe lágbára tó yẹn, ó mọ̀ pé ọjọ́ èèyàn ló ń lò ó, pé àwa la nídìí òrùn, bẹ́ẹ̀ ni àwa náà la nídìí òṣùpá láti fìmọ́lẹ̀ hàn fún ayé wa lálẹ́. Àfòṣùpá rìnà. Òṣùpá yìí ó ní ìmọ́lẹ̀ báyà àwọn tó ń gbé side in like what do I call it, in the village area. So ìmọ́lẹ̀ òṣùpá máa ń jáde dáadáa. Ṣùgbọ́n òòrùn yẹn tí Sátánì mọ̀ pé èèyàn ló nídìí, at least èèyàn nídìí òòrùn láti grow vegetable, láti grow nǹkan tó ń gbìn. Ẹ pé àṣẹ kan bí Sátánì kò máa di lọ́wọ́, kò sọ pé òkè máa tiẹ̀ pa òòrùn yìí fún yín yá, àtòṣùpá yìí máa bàjẹ́ fún gbogbo yín. Ó mọ̀ pé èèyàn ló ní benefit ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti gbé àṣẹ fún bí Sátánì ṣe bó ṣe ń jà tó yẹn, kò tiẹ̀ díà láti tọ̀ tiẹ̀, torí pé àṣẹ agbára Ọlọ́run ni. Ọ̀nà òun dí mọ́jọ́, ọjọ́ máa yọ ṣáà ni. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí agbára bó agbá Sátánì bó ṣe ń ṣe tó ń jà fínrin yìí, kò sì ní agbára láti mú òòrùn, torí pé kíni yóò mú ògùn tẹ̀ jáde. Mo wá pa ní àṣẹ, ọ̀nà tí yín kò bẹ̀rẹ̀ sí là. Ohun tó yẹ kó o ṣe láàkókò tó yẹ kó o ṣe, ó màkàrí máa sírò kódà. Mo pa ní àṣẹ láti lọ bẹ̀rẹ̀ sí ṣe ohun tó yẹ kó o ní láàkókò tó yẹ kó o ní, lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ní. Ò ní gbọ́jọ́ lọ́jọ́ lọ, ò ní sọ àkókò tí àti ìgbànà. Gbogbo agbára tó ní kó àkókò ṣòfò, gbogbo agbára tó ní kó fẹ́ gba ìgbà mọ́ ọ lọ́wọ́, agbára náà kó tẹríba. Gbogbo ohun ajayé ẹni lógún, gbogbo ohun agbéresá, gbogbo ohun ajírégbé, lórúkọ Jésù, nínú ọ̀rọ̀ rẹ̀ ó tẹríba. Ìwọ ọ̀nà ńlá tí ń là kó ayé ẹni, ó mà kí ni mi sí rẹ̀kìtà, ó yẹ kó là fún ọ lórí ohun tó ń sọ fún Ọlọ́run pé kó ṣe. Ah, mi mọ̀ lórí ohun tó ń sọ fún Ọlọ́run pé kó ṣe. Ah ah, lórúkọ ọ̀run kó ṣe fún yín. Lórí ohun tẹ́ ẹ̀ ń sọ fún Ọlọ́run pé kó ṣe, ó ní agbára láti ṣe. Kò sí, ó ní èmi Ọlọ́run gbogbo rárá ẹ o. Ó ní ohun kan á ṣòro fóun láti ṣe. Ṣé pé ó sọ ló fi lágbára bẹ́ẹ̀ láti fọwọ́ pé Ọlọ́run máa sọ bẹ́ẹ̀ o, pé kò sí ohun tó ń ṣòro láti ṣe? Báwo ló ṣe fẹ́ mọ̀? Ìgbàgbọ́ fún wọn pé o gbàgbọ́ pé kò tẹ̀tí ṣe, o gbà pé ó lè ṣe. That's how faith comes in. Báwo ló tí wàá fẹ́ mọ̀ pé òkè ohun tó wá sọ yẹn ó lè ṣe? Ìgbàgbọ́ ló kọ́kọ́ ní pé ohun tó sọ yẹn pé ok, Ọlọ́run sọ pé òun ní Ọlọ́run gbogbo ẹran, pé kò sí ohun tó wọn ò lè ṣe. Without seeing it, you believe it. That's faith, and that's first thing that you must have. Faith must come into your heart. Now, when you have believed, now there must be evidence of that faith. Now that give you a testimony. Now the faith come to reality in your life that can let you tell others pé ah, gbogbo Ọlọ́run gbọ́ fún, ó sì ṣe fún mi. Ọlọ́run gbogbo ẹran ó sọ pé kò sí nǹkan tó o lè ṣe. Gbogbo àwọn èèyàn yìí wọ́n tọ̀ wá lórí ọmọ, lórí iṣẹ́. Èmi ò mọ ohun tó fẹ́ kó o ṣe. Tèmi tó o sọ pé kò sí nǹkan tó ṣòro fún ọ. Lórúkọ nínú àánú rẹ, ó yá bẹ̀rẹ̀ sí ṣe. Nínú àánú rẹ, bẹ̀rẹ̀ sí ṣe. Àánú la béèrè fún. Kò yẹ pé ẹ ṣáà ṣe, we command you. Ṣùgbọ́n a béèrè nínú àánú ìkàbúrádò nítorí ọ̀rọ̀ rẹ àti bó o ṣe tóbi tó, bó o ṣe lágbára tó mi kórè àmàkà paru sàtẹ́lẹ̀. Ó yá bẹ̀rẹ̀ sí ṣe.
Ó yá, bẹ̀rẹ̀ sí ṣe. Ó yá, bẹ̀rẹ̀ sí ṣe. Ó yá, bẹ̀rẹ̀ sí ṣe. Bẹ̀rẹ̀ sí lànà. Bẹ̀rẹ̀ sí ṣílẹ̀kùn. Bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé àwọn èèyàn yìí. Bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé wa. Ohun tó a fẹ́ kó o ṣe, agbára rẹ̀ lè ṣe. Kò sí owó tó sọ egun gbígbẹ, ibi tí ìrètí ti sọnù, tó dá ìrètí pé ó ní ṣe, "Can this bone live again?" Ó ní tààlà àwọn egun gbígbẹ yìí? Ó ní ilé Ísírẹ́lì ní èyí tí ìrètí ti sọnù fún wọn. Gbogbo tí ìrètí ti sọnù, ó yá, bẹ̀rẹ̀ sí dá padà. Ibi táyé sọ pé ó ti parí, lórúkọ Jésù, ó yá, tọwọ́ bọ̀ bẹ̀. Ọwọ́ ìṣẹ́gun rẹ ti bọ̀ bẹ̀. Ọwọ́ ògo rẹ ti bọ̀ bẹ̀. Ní orúkọ ọwọ́ tí ń sọ egun gbígbẹ di ààyè, lórúkọ Jésù, ó yá, fi sínú ayé àwọn èèyàn yìí. Ayé yín kó bẹ̀ sí lóhun ọpẹ́ láti sin lọ. Lórúkọ ohun èèyàn kó bẹ̀ sí farahàn ayé yín. Ojú ò ní tì yín. Ó ti ké pe Olúwa lónìí o. Lẹ́nìí náà ni kó ṣàánú fún ọ. Ó ti gbé ohùn rẹ sókè níwájú ẹ̀. Lẹ́nìí ni kó gbọ́ ohùn rẹ. Lórúkọ Jésù, kó fi àánú gbà ọ́. Kó lé ogun tí ń lé ọ ká padà o. Gbogbo ọ̀rọ̀ ènìyàn lórí ayé ẹ̀ fún ibi kó dópin. Gbogbo ohun táyé tọwọ́ bọ̀ lórí iṣẹ́ rẹ, gbogbo ohun tí ayé tọwọ́ bọ̀ ní ìrìn àjò ẹ̀, ọba tí máa ń sọ bí dire, kó bẹ̀ sí yí padà, kó bẹ̀ sí sọ dire, kó mú ọwọ́ ọ̀tá kúrò nú ayé ẹ̀, kó mú ọwọ́ ọ̀tá kúrò nú ayé ẹ̀. Gbogbo ohun táyé fẹ́ sọ di ogun fún ọ, lórúkọ Jésù, lórúkọ Jésù, ọ̀run yí padà, ọ̀run yí padà. Ogun elénìní padà nú ayé ẹ̀. Ogun elénìní padà ẹ̀. Gbogbo ohun táyé sẹ́ kó pa ẹ́ lẹ́kún, Olúwa sọ dayọ̀ fún ọ. Gbogbo tó ní kó rí kínú ẹ̀ má dùn, gbogbo tó ní pé kó pé eléyìí ò ní pé, Ọlọ́run àṣepé kó ṣe pé ó máa ṣe léè fún mi o, ṣùgbọ́n eléyìí ò ní pé. Ọlọ́run ẹ bó ṣe ó ṣe léè o, ṣùgbọ́n ó wà kó lè gbogbo tó kù sí, lórúkọ ọ̀run yanjú ẹ̀. Lórí ọmọ, ọ̀run yanjú ẹ̀. Ọlọ́run tó lágbára láti ṣe ohun gbogbo, làkàrí àmà ọ̀sà, ó yá, dá wọn lóhùn. Olúwa kó múnú yín dùn, ayọ̀ yín kó kún o. Ẹ lọ ṣe rere. Ojú ò ní tì yín, ní ojú ò ní tì yín. Ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí ọ. Eléyìí tó kù kọ́dún yẹn parí, ò ní sọnù bẹ́ẹ̀. Ṣàmì dáadáa. Eléyìí tó kù kọ́dún yẹn parí, lórúkọ Jésù, ò ní parẹ́. Gbogbo májẹ̀mú yẹn, ọ̀run yí padà. Àtúkọ̀ lónìí nípa ẹ̀jẹ̀ rẹ̀. Àtúkọ̀ lónìí nípa ikú rẹ̀. Àtúkọ̀ lónìí nípa àjíǹde rẹ̀, nípa àjíǹde Kristi. Àtúkọ̀ gbogbo tó lòdì sí ìṣerere, gbogbo tó lòdì sí ẹ̀mí gígùn nínú ayé wa lónìí, ọ̀run yí padà. The Lord change it. The Lord rewrite it, the story of your life, in the name of Jesus. Gbogbo tó bá rẹ tó lérò gbà mi máa mi tiẹ̀ mọ̀ pé mo lè wá rúkan báyìí láyé mi o, mi tiẹ̀ pé eléyìí lè ṣẹlẹ̀ sí mi. Ah, nǹkan tí mi tiẹ̀ tó máa ń sọ fún mi báyìí pé màá ṣì wà báyìí, màá ní rọ ni mi ò rò léyìí o, ṣùgbọ́n ó bá rẹ̀ ń bẹ̀. Ní orúkọ Jésù, ọ̀run fà ọ́ jáde. O mà ìlì mà ó sa ìrẹ̀ kórìà. Gbogbo tó bá rẹ̀ tó lérò, gbogbo tó pa, ní orúkọ ọ̀run fà ọ́ jáde. Lórúkọ Jésù, agbára àjíǹde tú ọ sílẹ̀. Ojú tí ogun lé lẹ́yìn ẹ o, ojú tí ogun òdenu ayé yín. Ìyanu ṣẹlẹ̀, ọkàn yín ó balẹ̀, bẹ́ẹ̀ ni ó rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ọ̀run yóò gbẹ́jọ́ yín ro. Ọlọ́run ọ̀run yóò gbè ọ́ níjà. Ọlọ́run ọ̀run yóò gbẹ́jọ́ rẹ rò. Ọlọ́run ọ̀run yóò gbè ọ́ níjà. Ọlọ́run ọ̀run yóò gbẹ́jọ́ rẹ rò. Ọlọ́run ọ̀run yóò gbè ọ́ níjà. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ọlọ́run ọ̀run yóò gbẹ́jọ́ rẹ rò. Ọlọ́run ọ̀run yóò gbè ọ́ níjà lórí ẹ̀gbọ́n rẹ. Ọlọ́run ọ̀run yóò gbẹ́jọ́ rẹ rò. Ọlọ́run ọ̀run yóò gbè níjà lórí ẹ̀gbọ́n rẹ. Ọlọ́run ọ̀run yóò gbẹ́jọ́ rẹ rò. Ọlọ́run ọ̀run yóò gbè níjà. Ojú ò ní tì í. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ohun tó náwó sí láti mú, Ọlọ́run yóò bọ̀ ọ mú. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe, Ọlọ́run yóò bá yín ṣe. Ọkàn yóò balẹ̀. Inú yín á dùn lórí ọmọ o. Ò ní banújẹ́ lórí ara rẹ, wọ́n ní sọkún. Ìwọ náà lórí rẹ, lórúkọ Jésù, lórí rẹ wọ́n ní sọkún. Lórí yín, lórúkọ Jésù, wọ́n ní sọkún. Ní o ò ní digbé kiri. Ń ṣàmì dáadáa. O ò ní ibi ìtúni o. O ò ní digbé kiri lórúkọ Jésù. Tọmọtọmọ, o ò ní digbé kiri. Tayataya, o ò ní digbé kiri. Ẹ tó gbé lọ bí yìí o, tí ẹ ò ní rí bẹ́ẹ̀. Àlàáfíà ní títí. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. And thank you for your best wishes for me, for your good wishes for my life. As you know that I see some people typing happy birthday. Thank you, thank you, thank you, thank you. And those that have say happy birthday, Mi ń gbádùn ẹ̀. Thank you very much. God bless you. The Lord, thank you. Thank you. Mo gbàdúrà kó Olúwa kó yọ omi ẹ̀ sí mọ́. Ọwọ́ Ọlọ́run kó wà ní omi ẹ̀, kó mú ìwòsàn wá fún yín. Kó mú ìṣẹ́gun wá. Ọkàn yín kó balẹ̀, ojú òní tì yín. Lórúkọ ohun tó Olúwa ṣe inú àdúrà ẹ̀ fún ọ kó di mímọ̀ fún ọ. Ọ̀run kó gbé tiẹ̀ wá fún ọ. Olùdènà kó kúrò ní ọ̀nà rẹ. Ọ̀run kó yọ̀ǹda tiyín fún yín. Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́ kalẹ̀ o. Àárọ̀ rẹ ò ní dòkùnkùn mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, àárọ̀ rẹ ò ní dòkùnkùn mọ́ ọ lọ́wọ́. Ìmọ́lẹ̀ rẹ ò ní kú. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Thank you. See you tomorrow morning. God bless you. Bye bye.